Bọ̀ o lórí ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá àti ti ìpèbí èyí tẹ́ ẹ gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn kábíyèsí tí wọ́n ṣe àlàyé fún wa pé ìhà tí Yorùbá kọ sí àwọn onílẹ̀ lónìí àti àwọn nǹkan àyè nǹkan ìṣúra tí adániwáyé tó dámọ̀ ilẹ̀ Yorùbá tó dàbẹ́ ní pé Yorùbá fọwọ́ yẹpẹrẹ mú, tí wọ́n fọwọ́ ẹ tì sẹ́gbẹ̀ẹ́, pé ibẹ̀ gangan ni ìṣòro Yorùbá, ibẹ̀ ló sógun sí. Kí n wá mú jáde lára ọ̀rọ̀ tó níwò sọ o. Ọ̀rọ̀ tí wọ́n sọ ó dà lọ́rọ̀, a ò lè sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ ò dá, nítorí pé ẹ ká lọ kẹjẹ ká lọ sin Ọlọ́run ni wọ́n wí. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu àwọn ọba wa yìí, wọ́n jẹ́ kó sọ kókó ọ̀rọ̀ kan, wọ́n ní àṣà àti ìṣe Yorùbá ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ wípé bí Yorùbá bá jí ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, ìwà àti ìṣàṣà àti ìṣe Yorùbá ńlẹ̀ máa bá lára ọmọ Yorùbá. Léyìí tó túmọ̀ sí pé Yorùbá wọn ò dàgbà nínú ẹ̀sìn, wọ́n dàgbà nínú ìṣẹ̀ǹbáyé ni. Àmọ́ lẹ́nìí lára àwọn ọba ilẹ̀ Yorùbá, Ọba Abdulrasheed Àkànbí Olúwo, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé fífà sẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run ọba àti fífi àwọn òòṣà ilẹ̀ Yorùbá ṣaṣojú fọ́pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, òun náà ló ṣokùnfà ikú òjijì tó ń pa wọ́n àti ti ajínigbé ajínipa. Bá a bá ní bẹ́ẹ̀ lórí, bá a sì tún ní bẹ́ẹ̀ náà kọ́ lórí, ọ̀rọ̀ náà la sọ. Àmọ́ ṣé lórí bó ṣe ṣó lórí bó ṣe rí ní ká dúró lé ni, àbí bó ṣe bí ò ṣe yẹ kò yẹ kó rí báyìí, òun náà ní ká dúró lé. Òun wá rèé. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìṣẹ̀ǹbáyé. Wọ́n là lè fipá mú ẹṣin dódò, èèyàn ò lè fi bàfọ́ọ̀sì fún lómi mu o. Ọba, gbogbo ọba ló lágbára lórí ìlú wọn àtàbúlé wọn. Àmọ́ nígbà tó bá ti wá di pé ọba kan wá ń dìde lẹ́yìn tí kálukú ti ní tó ní tó gbàgbọ́ nínú ẹ̀, ọba míì wà kì í bá wọn lọ ṣọ́ọ̀ṣì, kì í bá wọn kírun, àmọ́ nǹkan kan ni kò fi àwọn onílẹ̀ ṣeré, kò dẹ̀ fi ìṣẹ̀ṣe ẹ̀, kò fi báàyàn dúnàdúrà. Tó bá ń poníṣẹ̀ṣe lónìí, irú àwọn ọba yìí ẹ̀ rí wọn tó máa náwó wọn sókè. Àwọn ò kó yan ewé àtegbò kéré, àwọn ò dẹ̀ sọ pé kí ni ìṣẹ̀ṣe fẹ́ dà fáwọn, nítorí pé nínú ẹ̀ la bí wọn, nínú ẹ̀ ni wọ́n dàgbà sí. Ẹ wá jẹ́ ká sọ kankan fúnra wa, nítorí pé nílẹ̀ Yorùbá a máa ń sọ kankan pé àròbá ni bàbá àtàn, bọ́mọdé ò bá bá tàn dandan ni kó bá àròbá. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá lónìí, ṣé báwọn kan ni wọ́n bá lórí àpèrè? Ṣé báwọn kan ni wọ́n jẹ́ bàbá tí wọ́n jẹ́ bàbá ńlá bàbá wọn? Irú ọ̀rọ̀ wo gan ni wọ́n pè wọ́n jókòó tí wọ́n sọ sí wọn létí? Ṣé gbogbo ọ̀rọ̀ tó lúwo ń sọ lénìí yìí, ṣáwọn kábíyèsí àná nílùú Ìwó, ṣáwọn ni wọ́n pè wọ́n jókòó tí wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn pé báyìí kàṣà báyìí káwòdì ni? Wípé wọ́n má tẹ̀lé àwọn ọba ilẹ̀ Yorùbá o, tó jó òòṣà ni wọ́n gbájúmọ́ tí wọ́n sìn o, Ọlọ́run ọba tí ẹni kó máa sìn. Béèyàn bá jọba ńlẹ̀ Yorùbá, ẹ yá àlà o, ọ̀tọ̀ ni múra ọba ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ ni múra ọba ilẹ̀ Sáódì, ọ̀tọ̀ náà ni múra ọba ilẹ̀ Sokoto àtàwọn ìlú míì bẹ́ẹ̀ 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 tá a mọ̀ o. Àmọ́ nígbà tó bá di pé ọba ti ń múra Tí kì í ṣe ìmúra ọba ilẹ̀ Yorùbá nìkan. Báwo la ṣe wá fẹ́ kíru ọba bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ gbé ilẹ̀ Yorùbá àbí kó sọ̀rọ̀ gbé àwọn ọba wa, nítorí pé táwọn onílẹ̀ ńlá àwọn ọba ilẹ̀ Yorùbá ń ṣe? Èmi ò kóyán ọba kéré, n ò dẹ̀ gbá ọ̀rọ̀ ọba dànù, àmọ́ làwọn mi ní bàtà ké lótú fẹ́ o. Ẹ̀yà làhánra wa. Bí kálukú ṣe ń ṣètò ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìlú tó máa gbẹ́bọ́, tó máa gbètùtù, tó jẹ́ pé odò ìlú lásán tó bá tásìkò kí wọ́n ó ṣe ní tó yẹ kí wọ́n ó ṣe fún un, tí wọ́n ò bá ṣe é, ìlú yẹn á gbóná jọìjọì. Kódà bí wọn ò bá ṣọ́ra, ó ṣeé ṣe kí omi bẹ́ẹ̀ gbé ọmọ bàálù yẹn lọ, nítorí pé wọ́n ṣàfojúdi sí ni. Nǹkan ṣẹ̀ǹbáyé wọn nìyẹn. Ara tá à ń pè bẹ́ẹ̀ ni o. Báwọn nǹkan tá à ń wí yóò bá wá sí nílùú Ìwó, tílùú Ìwó jẹ́lùú àwọn àáfàá, tó jẹ́lùú ìmọ̀ọ́nì, ìyẹn kọ́ ló wá ní kọ́ba ọmọ wa tàbùkù gbogbo ọba ilẹ̀ Yorùbá tó kù, wípé torí ẹ̀sìn tí wọ́n gbà tí wọ́n ń ṣe ń ló ń jẹ́ kíkú ó máa wọlé tọ̀ wọ́n wá ló ní yọ̀bọ̀kẹ́. Tó àwọn ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ máa sọ o, kì í ṣe tàfojúdi, kì í dẹ̀ ṣe ti ìyájú sí ìbáwí ọba ò sí lẹ́nu mi. Àmọ́ bọ́bá bá ń sọ ọ́ tó jẹ́ ọ̀rọ̀ tí wọ́n ń jáde yìí ṣe ló ń tàbùkù àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá tá a dẹ̀ pera wa lọ́mọ Yorùbá. Bá a bá láǹfààní àti sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ o. Gbogbo ìtẹ́ ẹ gbọ́ lórí ètò tòní, n ò wá bí wọ́n láti wá tako ọ̀rọ̀ ẹnikẹ́ni, àmọ́ ọ̀rọ̀ ló jáde látọ̀tún àtòsì. Ohun tó lùwò wí òun la kìbọ́nú táwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta wí lénìí. Nínú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ tún sọ̀rọ̀ náà, ẹgbọ́n tó kan wí nínú wọn pé kò dìgbà téèyàn bá wọ̀ pèbí kéèyàn tó da lágbára, inú ọba náà agbára ọba ń gbé. Ohun táwọn rí tí wọ́n mọ̀ tí wọ́n fi perú èdè bẹ́ẹ̀, kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀. Àmọ́ nǹkan kan tá a mọ̀ dájú ni pé èèyàn lásán, èèyàn lásán, èèyàn gẹrẹwu tí wọ́n gbé, tí wọ́n fi joyè, tí wọ́n gbé sórí àyè, kódà bí wọ́n bá fi rú ẹni bẹ́ẹ̀ joyè ìlú lásán, Ọlọ́run yóò pẹ́ lórí oyè ọ̀hún, ká máa tí wàá sọ pé àpèrè ọba. Àmọ́ ó yé kálukú o, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a ti ń mọ́rọ̀. Mo dẹ̀ ṣe wí lẹ́ẹ̀kan pé òwú yẹ ni o, bá a bá là kì í yé ni. Ẹ wo, ọ̀nà sì pọ̀ tá a fẹ́ yà, a ò rọ́jọ́ yẹn mú solókun o, ọjọ́ tí ń rebi àná, ẹ̀já kan lu apá àbòmíì káwo ohun tó tún ṣẹlẹ̀ níbẹ̀. Mo ní lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti wáyé o lórí ìjàmbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ ní ẹ̀hún òpópónà Àkúrẹ́ láti Ìkàrẹ́ ẹ̀hún Àkókó lọ sí Àkókó ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọkọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. A mú wá sórí ètò fún yín lọ́sẹ̀ tó kọjá, bó tẹ̀ jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ nígbàrà, nítorí pé ọ̀pọ̀rọ̀ ò tí ì jáde nígbà náà, àmọ́ bó ṣe ń gbóná ní fẹlifẹli náà la ṣe mú wá sójú ìwòran yín pé kẹ́ ẹ sáré wò ó, kẹ́ ẹ sáré yín jẹ. Àmọ́ lẹ́yìn wá ọ̀rẹ́ yín, àwọn ọ̀rọ̀ padà jáde o. Àwọn ọ̀rọ̀ wo ló wá jáde lórí ẹ̀? Àwọn iléeṣẹ́ gangan tí wọ́n jẹ́ iléeṣẹ́ GUO tí wọ́n ní mọ́tò yìí gangan, tí wọ́n ní dírẹ́bà tí wọ́n ṣekú pa láyàjọ́ ọjọ́ yìí, wọ́n ti jáde, wọ́n dẹ̀ ti fòtélé, wọ́n ti fẹnu ẹ̀ gúnlẹ̀ wípé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń ló ṣe rí o. Ló já sí pé ìta wí fún yín, a ò ṣe ọ̀rọ̀ sọ, àdẹ̀bí ṣàwẹ́wàá. Àmọ́ wọ́n ní wọ́n jẹ́ kó yé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé dírẹ́bà ọ̀hún ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ o, léyìí tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tó kù nínú mọ́tò ọ̀hún lọ́jọ́ tá à ń wí yìí náà ni wọ́n kó wọnú igbó lọ. Ọjọ́ burúkú èṣù gbomi mu. Gbogbo àwọn tí wọ́n kó wọgbó yìí, àgbàlagbà ni wọ́n pè wọ́n.
Àmọ́ wọ́n ṣe ọmọ pọ́ńdó kan kù tí wọ́n pọ̀ ọjọ́ orí ẹ̀ ní ọmọ ọdún 3 péré ni wọ́n ní wọ́n fi ọmọ yìí lẹ̀ sí ẹ̀bá ojú ọ̀nà ń bẹ̀ wípé bó bá yá ìwọ mọ bó ṣe máa yanjú ọ̀rọ̀ ara ẹ̀. Ẹranko burúkú bá dẹ̀ débẹ̀ kó pa jẹ kò kàn wọ́n. Mọ́tò bá dẹ̀, dírẹ́fà mi bá dẹ̀ ṣọkọ̀ wà kó gbàdànù kò rán wọn. Owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tí nítorí wọ́n ti gbẹ̀mí, ṣáwọn tí wọ́n ti gbẹ̀mí ni wọ́n lè gbowó. Wọ́n ti gbẹ̀mí dírẹ́fà, wọ́n dẹ̀ tún káwọn èèyàn wọgbó lọ tí wọ́n tún fẹ́ lọ béèrè owó. Àmọ́ ẹ̀mí ọmọ kékeré yẹn kò jọ wọn lójú. Àmọ́ wọ́n wá gbàgbé nǹkan kan ni o, pọ́jọ́ ló ń pẹ́ ìpàdé ìjìnà, ọmọdé a máa dánimọ̀. Àwọn gbàgbé. N ò lọ bẹ̀, ibẹ̀ kan ni mò ń lọ. Wọ́n ti kó bá ọmọdé yìí láti kékeré nítorí pé n tó fi náà wíjú ẹ̀ yìí, bí mo ṣe wí náà ní ìtúnṣe wí, trauma ni. Ohun tọ́mọ yẹn là kọjá yẹn, bóyá a lè rí ìṣẹ̀lẹ̀ míì tó máa ṣẹlẹ̀ tó lè gbé nǹkan ọ̀hún kúrò lọ́kàn ọmọ náà, nítorí pé ìjayà ayérayé ni wọ́n kí ọmọ yẹn bọnú ẹ̀ yẹn. Àmọ́ n tá a gbọ́ ni pé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn tó wà ńbẹ̀ wọ́n dóòlà ọmọ yìí o. Wọ́n gbé ọmọ yìí fáwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà níbẹ̀ lọ́jọ́ náà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn. Àwọn náà gan ní abíjí, àwọn ni wọ́n ní wọ́n gbé ọmọ yìí fún wípé kí wọ́n lọ máa mójútó. Léyìí tí wọ́n dẹ̀ yẹ ká mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti kàn sí àwọn mọ̀lẹ́bí. Wọ́n ṣe wá rí òpó tí wọ́n tọ̀ dọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí tí wọ́n ní ọmọ yìí ńlá wa ò tí lè fojú ẹ̀ léde fún yín. Àmọ́ ohun tá a gbọ́ náà ni pé wọ́n fa ọmọ ilé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń jẹ́ ọmọ ológun Nàìjíríà, wọ́n fa ọmọ yìí lé wọn lọ́wọ́, tí wọ́n dẹ̀ ní wọ́n ti kàn sí àwọn tí wọ́n ní. Tó kì í wá ṣàwa nìkan náà la wí o. Senator Ned Nwoko, gbogbo ilẹ̀ mọ́, ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni tí wọ́n ti jọ ń ṣe tipẹ́tipẹ́ bọ̀ ni o. Òun náà sọ̀rọ̀ lórí X handle ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ẹ̀rọ alátagbà, tẹ́ bá ń lọ, tẹ́ ń lọ káàkiri, ẹ̀ẹ́mẹ́ni tí mò ń sọ yìí. Àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń ló ṣe rí o. Wọ́n wá ń ṣàlàyé àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ tiwọn fún ìjọba wípé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì kíjọba ó fi ìyọ̀ǹda sí i. Èmi kọ́ mo wí o, Ned Nwoko ló sọ ọ́. Kíjọba ó fi ìyọ̀ǹda sí i fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè láti máa dáàbò bo ara wọn. Ẹ gbọ́, kò tán bẹ́ẹ̀ o, ó sọ̀rọ̀ mí o. Ó ní ẹ má bínú o, ẹ̀hún ẹ jẹ́ n padà sẹ́yìn, ó dàpẹ́ yìí ni tí mo fẹ́ wà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Tó ẹ̀hẹ́n, ó ní nǹkan kan ni wọ́n ní o, nǹkan kan làwọn tá à ń sọ yìí ni wọ́n ní tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò ní. Kí ni nǹkan náà tó wá ń sọ àti ìdí tí wọn ò ṣe ní nǹkan yẹn? Ó ní nítorí pé wọ́n jẹ́ èèyàn dáadáa, ó pọ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ máa gbọ́ o, Ned Nwoko ló ń sọ̀rọ̀ yìí o. Ó lé èèyàn dáadáa pọ̀ nínú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ tún jẹ́ ẹ̀hún olùfẹ́ràn òfin, law abiding citizens, pé ọ̀pọ̀ lára ọmọ Nàìjíríà. Nítorí èyí ló ṣe dàbí ẹni pé ohun tí àwọn ará bí yìí ní tá a mọ̀ sí ìbọn aṣòro, pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni ò ní lọ́wọ́, ni wọ́n dẹ̀ láǹfààní àti gbé rìn, ni wọ́n láǹfààní àti gbé dání. Àmọ́ àwọn ará bí tá à ń sọ yìí, bí wọ́n ṣe ń rí, bí wọ́n ṣe ń rí lò, ó wà láàrin àwọn àtàwọn atọ́kùn wọn, nítorí pé ìyẹn tí wọ́n ń dánwò yìí, èèyàn kan ò lè sọ pé wọ́n ń dédé ń dánwò láì jẹ́ pé wọ́n bá ní bàbá àṣàlẹ̀ àbí bàbá ń gbẹ́jọ́ ń bì kan.
Wọ́n wá tẹ̀síwájú, wọ́n jẹ́ kó yé wa o wípé gbogbo akitiyan wọn láti kàn sí ẹni tó jẹ́ agbẹnusọ àti alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ní Àkúrẹ́ sí àkókò yìí, wípé àwọn gbìyànjú o láti bá a sọ̀rọ̀, àmọ́ gbogbo ìgbìyànjú àwọn, yálà lórí ẹ̀rọ alágbèéká ni, ìyẹn fóònù, àbí ká kàn síra ẹni lórí fífi ọ̀rọ̀ ṣọwọ́, ìyẹn text message, wípé kò sí ìkankan nínú méjèèjì tí àwọn gba ibẹ̀ rí ìdápadà èsì láti ọ̀dọ̀ ẹ̀, wípé ó prove abortive. Léyìí tó ń túmọ̀ sí pé wọn ò tí ì rí nǹkan kan gbọ́ ní pàtó láti ìhà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ àti ibi tí wọ́n bá dé, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé, ṣé ká máa retí àwọn ẹni wa láyọ̀ àbí ibo ni ká fojú wa sí? Tó àwọn èyí náà ní ìbéèrè tó sì wà lọ́kàn ọmọ Nàìjíríà tí wọ́n sì ń bira wọn léèrè o, títí dìgbà tí ọ̀rọ̀ máa fi fẹjú kẹ́kẹ́kẹ́ láti ọ̀dọ̀ àwọn agbófinró, ká tó mọ̀bí tó kù tó jẹ́ ká tún ti ẹnu yọ̀bọ̀ nínú ọ̀rọ̀ èyí tó wà ńlẹ̀ yìí. Tó ọ̀rọ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ tẹ́ gbọ́ yìí o, àmọ́ àyọkà wà lórí ẹ̀ tí mo fẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ìṣe báyìí, àyọkà yẹn ká má fi gbára wa lásìkò torí pé ó gùn díẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká ṣe báyìí, má máa mú ọ̀rọ̀ jáde fún yín nínú ẹ̀ ni, nítorí pé ohun tí wọ́n kọ kalẹ̀ kì í ṣe Ned Nwoko nìkan, àwọn èèyàn míì nínú tó tún sọ̀rọ̀ tí wọ́n tu ọ̀rọ̀ wọn jọ léra wọn léra wọn léra wọn. Bàbá wa ní ká máa kà lẹ́nìí, ó ṣeé ṣe ní wákàtí kan kọ́ máa ti kà tán, nítorí pé ọ̀rọ̀ kúnnú ẹ̀ dáadáa táwọn ọmọ Nàìjíríà sọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé pé láàárín ọ̀sẹ̀ tó lọ, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, la sọ ti Kogi fún yín o. Bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn Ọlọ́run ti dóòlà wọn, mọ́tò GIG, God is Good Motor, àti ABC Transport, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọkọ̀ èrò tó ń lọ sí ọ̀nà jíjìn bí ìpínlẹ̀ sí ìpínlẹ̀, ẹ̀ mọ àwọn mọ́tò tá à ń sọ yìí dáadáa. Àgàgà ẹ̀yin tẹ́ bá ń ná Àbújá sí bí Onitsha, bí Aba nkankan, ẹ̀ dá àwọn mọ́tò yìí mọ̀. Àwọn mọ́tò yìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n dá lọ́nà ní express Kogi State, ṣé òkè náà àbíkí náà pọ̀ ọ̀nà ọbẹ̀ yẹn ni wọ́n da àwọn èèyàn wọnú igbó bí ẹran láì ṣe màálùú. Màálùú ní Fúlàní ń dà wọgbó náà. Ó ṣe wá jẹ́ ẹ̀sìn ni wọ́n wá fi èèyàn rọ́pò màálùú, tó jẹ́ èèyàn ni wọ́n ń dà wọgbó bíi tí wọ́n tí ẹ̀yin ará bí Yorùbá, ẹ̀já wálé o. Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ọ̀rọ̀ wà tá a lè máa fi kọ́, àmọ́ ìwọ̀nba la lè sọ lórí atẹ́gùn. Ṣe rí i pé wọ́n ti sọ àwọn èèyàn di màálù báyìí? Ǹjẹ́ òun Fúlàní ti kó màálù wọnú igbó ilẹ̀ Yorùbá wa mọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ máa ń rí wọn tó máa ń da màálù kiri. Ǹjọ́ wo èèyàn ní màálù wọn sìn? Ṣe mọ̀ kí màálù tó bá da màálù tó màálù bá jẹun tán, wọn á dẹ̀ ta màálù owó gọbọi, wọn á gbowó. Ló fi jẹ́ pé bí màálù bá kú, Fúlàní asunkun tọ̀ lálẹ́ lẹ́nì. Tí màálù kan bá kú nu màálù tó ń kó kiri, wọ́n ti ńgbàdé wá ní kí wọ́n má fi màálù jẹ kó yín mọ́. Ẹ kò sí wàhálà, àwọn ni màálù jẹ kó yín mọ́, àmọ́ ọ̀nà míì wà tí wọ́n lè gbé gbà. Wọ́n wá fi àwọn èèyàn, ṣebí màálù ni ò ní jẹ́ kó yín mọ́. Ẹ owó tà lé lórí màálù, bí màálù ò lè jẹun kó tóbi dáadáa, ká tà ní double times three times four owó tá a fi rà, ẹ á dẹ̀ máa rówó yẹn lára tiyín. Wọ́n wá fi èèyàn, wọ́n fi rọ́pò màálù. Wọ́n á wá kó èèyàn wọnú igbó lọ, wọ́n á máa wá dá 100 million, 200 million. Ṣé ẹ ti rí tí wọ́n sọ lẹ Yorùbá dà? Ń la ṣe ń pariwo wípé àsùnpìyẹ àsùnpara kì í ṣe ti Yorùbá lọ́wọ́ yìí o. Gbogbo ojú báyìí ńlá lákàn fi ń ṣọ́rí. Pánsá ò fura ó jáná, àjà fura àjà jìn. Bó ń lé yín ò bá fura Yorùbá, ó lè ti kó yín tán. Ẹ wo, n ò ní pẹ́ láàrin yẹn ní abẹ yẹn, ìwọ̀nba tí máa ṣe láròyé ni mo ṣe yẹn, nítorí pé àṣẹ̀ṣẹ̀ máa sọ, àmọ́ àní dákẹ́ náà, àfi tí ò bá ṣẹlẹ̀ tí wọ́n bá rí wú ẹ̀ bọ̀lẹ̀, tá a fetí wa gbọ́ mọ́, tá a dẹ̀ fojú wa rí. Àmọ́ bó bá yìí ń ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ yìí, á sì máa sọ o, á tẹ̀síwájú, á máa sọ. Tó mo kúrò ní abẹ yẹn o, mo kúrò ní abẹ yẹn o. Ọ̀rọ̀ ti wáyé o látẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Kí ni wọ́n sọ o? Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ o, àwọn náà sọ̀rọ̀ o. Kí lohun tí wọ́n sọ ní pàtó? Wọ́n sọ̀rọ̀ wípé Etí àwọn òdi o, bẹ́ẹ̀ làwọn òsùn sàsùnpara, àwọn òsàsùnpìyè, gbogbo bó ṣe ń ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ náà làwọn rí táwọn gbọ́, àmọ́ one step at a time. Fọ́nrán wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fúnra yín lórí ọ̀rọ̀ yìí ká tó lọ sípele tó gbẹ̀yìn tí wọ́n fi kásẹ̀ tòtò nílẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ààrẹ fúnra wọn ni. Èmi kọ́ ni mo fẹ́ gba wájú ààrẹ sọ̀rọ̀, nítorí pé bàbá ń wá àkọ́kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn yìí náà ni. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn náà o, ohun tí wọ́n fẹ́ bá gbogbo ọmọ orílẹ̀-èdè sọ lórí ètò tiwa, ètò Ọmọ Oòduà yìí. Bá a bá wá lọ, tá a bá padà dé, èyí tó bá kù tá a ní tá a fẹ́ fi kún, ká wá ṣàfikún ẹ̀. Ó ti yá.
The job we are doing is in conformity with the teaching of Rasul sallallahu alaihi wasallam. Looking at the welfare of the people, we have to equip all the hospitals with modern equipment, train our doctors, and retrain them to take care of the welfare of the people. We have paid for the insurance welfare, social welfare of the people, so that every citizen of this country will be insured for health problems. That is our priority. We notice some problem with hunger. When you see the war in Ukraine, in many other places, you can't easily grow food, my mind. We will be able to feed ourselves. We are going to cultivate more farmlands. We are going to equip farmers with low interest or no interest loans. We are going to bring tractors into this economy. We are going to invest in irrigations for this country. Nigeria will become net exporters of food. That is the Sunnah. And that is where I grew up to understand it. The problem of the country on livestock will change. We will change that. Nigeria will live in harmony and become economically viable, buoyant, and happy with production of milk, production of animal husbandry, production of veterinary jobs, and all of that. That is my own concern. And I'm assuring you, that is my priority. That is what I believe is Sunnah. I'm glad I received you here today. Let me again tell you what I've been able to do for the People going for Hajj.
Tó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ò ní wọ́n sọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu wọn yẹn o. Àmọ́ lẹ́yìn tọ́rọ̀ yìí jáde, kí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ? Ọ̀pọ̀ ló jáde ló wípé gbogbo ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí, ọ̀rọ̀ ààbò ó ní ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lé lórí. Àmọ́ a mọ̀ yìí pé ìgbésẹ̀ sì ń lọ o ló ní gbọmọgbọmọ kí wọ́n bá wa falẹ̀ mọ́. Àmọ́ ìtẹ́ gbọ́ yìí lára ìpinnu tí ààrẹ ní fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún ìtẹ̀síwájú gbogbo ọmọ orílẹ̀-èdè, òun náà ńlẹ̀ ti gbọ́ yẹn. Tó ẹja tẹ̀síwájú kúrò ní ìhà abẹ yẹn o. Ibi tó kù tí mò ń lọ rèé o, mo ti débi tí mò ń lọ tán. Ibi tó kù tí mò ń lọ rèé. Ní ọjọ́ 29 oṣù kínní ọdún yìí, ní déédéé agogo 11, 1100 hours, ọ̀gbẹ́ni afurasí kan òun ni wọ́n ní wọ́n fọwọ́ ṣìkún òfin mú o. Kí lọ̀gbẹ́ni ọ̀hún ṣe? Ṣàdédé ni àwọn ọlọ́pàá ni wọ́n kóra wọ́n pa. Ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe ìdígàgá ọ̀nà tá a mọ̀ pé sí road check point, àti pé pẹ̀lú bí gbogbo ìlú ṣe ń gbóná jọinjọin yìí, ó láwọn ojúkò tẹ́ máa dé, tẹ́ máa bá ọlọ́pàá, bá sójà, báwọn ẹ̀ṣọ́ aláàbò míì náà láàrin wọn, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ká yọkọ̀ wò, ká yára ẹni wò, òun náà ni gbogbo wọn dúró tí gbogbo wọn jọ ń ṣe. Àmọ́ láyàjọ́ ọjọ́ tá à ń wí, wọ́n lórí òṣì arákùnrin yìí lóore o, bó tilẹ̀ jẹ́ pé wọn ò forú orúkọ ẹ̀ léde sínú ìwé àtẹ̀jáde tó jáde. Àmọ́ ohun tí wọ́n jẹ́ kó yé wa ni pé nígbà tó dé ọ̀kánkán bíi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wà, nínú ìtàkùrọ̀sọ tó wáyé láàrin wọn, lẹ́yìn tó dàbí ẹni pé ọ̀rọ̀ ẹ̀ ń tàsé, ó ti ń mú tìfura dání, ó wá wò ó pé kóun má pẹ́ jù lórí mí, kéṣikéṣi ó má bàa bá òun bẹ̀, láì mọ̀ pé orí eṣin gangan òun ló fẹ́ ṣu mí tiẹ̀ lé. Tó lákòókò yìí, ó mà dàbí ọgbọ́n, ó lò bí ète, ó fi mílíọ̀nù 8.5 náírà lọ̀ wọ́n o, ₦8.5 million. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ̀ṣọ́ agbófinró, tẹ́ bá ń gbọ́ àwọn ètò wa, ẹ máa bá ń like, ẹ máa bá mi share ètò yìí kí wọ́n máa gbọ́ ní gbogbo ibi tó bá jẹ́ kí wọ́n ó ti gbọ́, nítorí pé ìwà ìwúrí rèé. Mo sọ lẹ́ẹ̀kan wípé bẹ́gùn ẹni bá jóore, orí a máa yàtọ̀ kù. Owó tá à ń sọ yìí ó níye, ṣàṣàlétí tó lè gbọ́, tó lè métí kúrò ńbẹ̀ wípé ẹ fẹ́ fún mi ₦8.5 million. Ṣé ẹni tí ò rí ₦1 million láyé ẹ̀, tí tó dẹ̀ jẹ́ pé yan mí ojú ló ń bárú ẹni bẹ́ẹ̀ jà, tí kò ń ṣẹni tó ní tó kóra ẹ̀ níjàánu, kì í ṣẹni tó yáyò ọkàn, tó ya onífun gbọ̀ọ̀rọ̀ bíi tejò, torí pé bọ́ bá jẹ́rú ẹni bẹ́ẹ̀ ni wọ́n fi rú owó yìí lọ, ẹ má jà purọ́ tán wá jẹ inú ebútú lásán oníṣẹ́ ọlọ́pàá wà. Àmọ́ wọn wọ̀nyí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn wọ̀nyí ò gbà lẹ́rọ̀, ó fowó yìí lọ̀ wọ́n lóòótọ́, àmọ́ wọ́n stood to their ground. Wọ́n jẹ́ kó yé o wípé wá ọ̀gá, òótọ́ àsọpọ̀ owó kọ́ ló fi lọ̀ wá, owó tó fi lọ̀ wá yìí owó ni, ó tówó lóòótọ́, àmọ́ àwa ò ní fi ṣe nǹkan. Sórí iṣẹ́ tá a gbà yìí àtàṣọ tó wó lọ́rùn wa yìí, ó jẹ wá lógún, torí pé ìjọba làwa ń ṣiṣẹ́ fún, ẹ̀yin lẹ́yìn ṣiṣẹ́ fúnra yín, tẹ́ ń dáwó pa fúnra yín, tẹ̀lé ń dáwó yín ná. Báwọn ò bá ná kọ́bọ̀, ó ti nínú àpò ìṣúra tí ó ti jáde. Àmọ́ torí pé wọ́n gbaṣẹ́ yìí pẹ̀lú passion, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìyọ́nú sí, wọ́n dojú arákùnrin ibo lẹ o.
Pẹ̀lú owó tó fi lọ̀ wọ́n pé káwọn gba mílíọ̀nù 8.5 náírà lọ́wọ́ ẹ̀. Àwọn tó jẹ́ ará àdúgbò ńbẹ̀ náà, nínú fọ́nrán tí mo fẹ́ ṣàfihàn fún yín, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọrú ewu tó wà láàrin agbègbè ibi tá à ń sọ yìí nígbè tó bá láwọn ìgbà kan ibi tí wọ́n sọ yẹn, ẹnìkan sọ̀rọ̀, ó ní pé ẹ̀hún ilé ikú níbẹ̀, dead zone. Wọ́n ní àpáta súnmọ́ gbogbo ibi tí wọ́n ń wí, àpáta tó dẹ̀ pé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ará ibi tó bá di iṣẹ́ wọn tán, bí inú igbó, bí abẹ́ àpáta nǹkan ni wọ́n máa ń sáwọ̀ náà máa ń sá sí, léyìí tó ń túmọ̀ sí pé wọ́n ń tọ́ka láàrin ibẹ̀ yẹn nìyẹn pé wọ́n ní bùbá, wọ́n ní bùbá. Àmọ́ mi ẹ má jẹ́ ń gbà yín lákòókò nítorí pé àròjọ́ mùsùlùkùn ọjọ́ ti rebi àná. Ẹ já lọ wo fọ́nrán yìí ná, kẹ́ ẹ wo iṣẹ́ táwọn gudugudu táwọn ẹ̀hún iṣẹ́ gudugudu tí àwọn ọlọ́pàá yìí ṣe àti wọ́n yìí fọwọ́ síkún òfin mú arákùnrin ọ̀hún. Bàbá wa lọ, tá a bá dé ibi tó bá kù sí lórí ètò kájọ mọ̀, ó ti yá.
At a routine checkpoint in Pantinapu along Jalingo Yola Road, a group of gallant Nigerian police officers intercepted suspects at about midnight who were allegedly involved in illegal activities. But what set this incident apart is what happened next. Instead of succumbing to corruption, these police officers stood their ground and turned down an outstanding bribe of 8.5 million naira offered by the suspect in the darkness of the night in exchange for their freedom.
On that fateful day, that was on the 29th January 2024 at about 11:00 hours. So when he made that offer, we rejected that offer and we said no, that is not part of our duty to accept such money and allow you go free. So you must face the law accordingly. And that is why we rejected that offer that very same day.
The decision demonstrated unwavering commitment to upholding the law and maintaining the integrity of the Nigerian police force.
These people are exceptional. They have shown that really they are out to protect the interests of this country. They are out to protect the life and property of these people, but not to extort money.
The civilian populations in Taraba State praised the officers for their courage and dedication to their duty, expressing their admiration.
I live around that area, that Kwantinapo. It is a crossing area of criminals, and that is why you see soldiers and police are stationed there, because it's a very terrible place, and it is close to the mountains where these criminals can easily, but and this thing happened in the night, where these policemen could easily collect this money and allow these criminals to go.
This is the first time I'm even hearing of something like that, because always what we always heard about policemen are always collecting money from this side to the other. But this is a very good one, and we are really proud of them.
The officers' commendable action did not go unnoticed by the police authorities. The Taraba State Commissioner of Police, Joseph Irabo, commended their bravery, emphasizing that such acts of integrity serves as an inspiration to the entire force and the wider society.
There's reward for good, there's reward for evil. So either side decide to go, something is waiting for you. So this one is worth emulation. They will definitely see what is happening to these officers now, and a lot of them who would have been on the other side will definitely turn a new leaf. On my own, I have directed that I will give him Commissioner of Police commendation, which I will personally sign. Thereafter, we'll do a letter to the Inspector General of Police for his necessary action.
The officers subsequently arrested not only the suspects, but also the 8.5 million naira offered to them, and they are now facing the full force of the law. This incident serves as a powerful reminder that there are dedicated law enforcement officers in Nigeria who put their nation and their job first rather than their personal interests.
Tó bó ṣe ṣẹlẹ̀ ní Kwanta 4 ní Jalingo Road ní Taraba State òun lẹ gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ tó kù, àwòkọ́ṣe rèé. Ẹ jẹ́ ká bárò eléyìí lọ́wọ́ ẹ̀yin náà, kẹ́yìn náà ó lè gboríyìn lẹ́nu gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. A ò ní ìdíjú báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yẹn iṣẹ́ ọlọ́kà yẹn ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú àìbínú. Tọ́lá aṣojú gbogbo wa. Èmi náà ní wọn máa, ẹ̀yin náà ní wọn máa bá ọ. Gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sáàyè yìí mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún tí n bá lọ tán wípé àwọn lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè yìí pẹ̀. Àdìgún olódòdó ìràwọ̀ náà ló sì ń jẹ́ òjìpò ní mi ọmọ arítọ́ máa dábàá ọmọ aláṣọkújẹ lọ́ọ́ máa fọgọ́ sára kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọ tó ti di bàbá tèmi ń lọ ọmọ eléegun rè ọ̀tá ọmọ jẹ́jọ́ mi ń dágbére fún yín pé kí n má dágbé ilé kú lọ́wọ́, kí n sì má dágbé lárùn lọ́wọ́.
Kédùmàrè fohùn kojú wa, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o.
Disclaimer. The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.